Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Some àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, mo fẹ́ jí wọn bí tán sùn sí lálẹ́ yìí lórí ọ̀rọ̀ ìyá Onítìrí, occupation, occupy ní Aláùsá. Now, nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí Ìgbòho Òòṣà, Májàsọ́lá ní July 1st, ṣé mọ̀ pé bí àwọn DSS ṣe ń rọ̀ òjò ìbọn pápápápápápápápá là ń gbọ́, especially lórí media, pápápápápápápá. Bọ́mọlédì kéèyàn ṣe ń ṣe live làwa náà ń gbé live ń bí, everybody gbé live. Now, kódà lélẹ̀ tó ṣẹ̀ ṣẹlẹ̀ recently tó pààyàn lọ́jọ́ ta, ṣé mọ̀ pé bọ́mọ yẹn ṣe ṣe kámẹ́rà ló ń ya àwọn tó pa pé wọ́n ti pààyàn méjì o, wọ́n ti ṣe gbá o. Ẹ̀ understand? Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló wá ṣe tí àlọ́ observation nígbà tó ń sọ pé wọ́n arrest èèyàn níbi occupy rally, occupy ìyá Onítìrí ní Aláùsá? Kámẹ́rà ẹ̀dà, kámẹ́rà ẹ̀dà, kámẹ́rà ẹ̀dà, kámẹ́rà ẹ̀dà, evidence ẹ̀dà, evidence ẹ̀dà. Èmi Saheed Ire mo ń béèrè. Bàbá mi Lawrence, mo kí gbogbo ẹ̀yin tẹ́ comment, mo kí evidence pé wọ́n gbéyàn dà. Ẹ wá ṣe wáìnì wa ni tẹ́ bá ń sọ̀rọ̀ àwa gan, ó ti tàwa gan kì ó kì gan. Street yàtọ̀ sí street. Street òtè òlè wa máa kó street tó ti pẹ́ńtà ẹ̀ lè wa máa kó wa lómi ọbẹ̀ jà wa mọ bó ṣe ń lọ. Màá tún wá já yín tán. Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, ṣé kí tún já yín tán? Kò sẹ́nì kankan, kò sí ẹnì kankan tí wọ́n arrest l'Aláùsá. Game ni wọ́n fi play. Yes, ṣẹ̀fẹ̀ gbọ́? Kò sí ẹ píìnì, kò sẹ́nì kankan tí wọ́n arrest ní Aláùsá. Màmá mi, mo kí yín, gbogbo yín mo kí yín. Mo fẹ́ jí yín bí tẹ̀sùn sí ni, torí pé mo rí i pé wọ́n ti brainwash àwọn kan gan. Àwa dẹ̀ ní orientation. Tá a bá ti wọ̀rọ̀ yẹn, tá a bá ti rí i pé irọ́ wà ń bẹ̀, àní down. Silence is the best answer lólóyìnbó pè é. But tí bá ti rí i pé àwọn kan tí wọ́n ń jáde, wọ́n fẹ́ máa ṣe bí èèyàn, àwa máa sọ fún wọn pé, "Ọ̀gbẹ́ni wa, má gbé yẹn wa. Tó bá yẹ pa igétọ̀ ní ẹ sọ nǹkan tó next nínú Yorùbá Nation. Má dárúkọ Olóyè Sunday Igboho, má pariwo, má pariwo. Àfẹ́ noise." Ariwo kọ́ la fi ṣe tí Olóyè Sunday Igboho fi lọ gbọ̀ngàn gbà yẹn, Ìbàràpá ń gbà yẹn. Ariwo kọ́, ariwo kọ́ ni music. Yes, Apẹ̀kẹ́, I'm telling you, wọ́n ò gbé eṣinṣin l'Aláùsá. Gbogbo ọmọ Yorùbá, torí ẹ̀ náà ló jẹ́ kí n dúró, ló yẹ kí n dúró, ló yẹ kí n wá sínú. Ó yẹ kí gbogbo yín náà ti mọ̀ pé kò ń ṣojú lásán ní bọ̀bọ̀ Saheed Ire yìí fi join Yorùbá Nation. Ó máa ní reason. Entertainer ni mí, owó ló yẹ kí n máa pa wọlé bí mo ṣe wà yìí. Ẹ mọ̀ ni orí stage, ó yẹ kí n máa bìsà lọ́wọ́ ni bọ̀ ń mo ti mọ̀ bí ìgbà tó bá pọ́ lọ́run ti fòye yé mi nǹkan tó máa ṣẹlẹ̀ sí Ìgbòho Òòṣà tó bá diwájú, ló yẹ kí èmi náà join pé ó yá, jẹ́ join game yìí, ó yá. Mi ì fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ máa ṣẹlẹ̀, mi ì fẹ́ mọ̀ nǹkan tí máa lose, mi ì fẹ́ mọ̀ time tó máa waste. Ọlọ́run ló làkókò, Ọlọ́run ló nígbà. Ó yá, jẹ́ tẹ̀lé máa yìn. Mo wá tẹ̀lé wọn, mi sún mọ́ wọn, mo lẹ́gò ẹsẹ̀ gírí nílẹ̀ oúnjẹ ọ̀fẹ́. Mo jẹ́ kó ṣe bí èèyàn. Apá wọn ti jábọ́ ń sìn, wọ́n ti padà fi ojú olóore, wọ́n ti fi gúgi. Ta ló wá kù? Ta ló kù kú gbowó báyìí? Ó yá, ta ló kù? Ta ló kù kú Májàsọ́lá? Game lásán tẹ́ bá fẹ́ gbọ́, game lásán lọ̀rọ̀ Aláùsá. Bẹ́ẹ̀ ni màá sọ fún yín, èmi Saheed Ire, it's just ordinary game with Onítìrí and politician. There is nobody to arrest. Yes, gbogbo ayé, mo fẹ́ kẹ́ bá mi share program yìí pa. Kí lorúkọ àwọn tó arrest? Èèyàn mélòó náà arrest? Ó yá, kí lorúkọ wọn? Èèyàn mélòó ni? Fọ́tò wọn dà? Na dey whine me. Ẹ ń wá gbogbo ọgbọ́n tí ẹ máa fi ṣe nǹkan tó máa bí Ìgbòho nínú, sódà Ìgbòho máa wọlé, ìjọba lè máa sọ pé wọ́n rí mú àbí kàkà tó bá fi mú Ìgbòho. Ẹ wá fíìmù àgùn ni. Ẹ má rò pé ẹ lè tán Ìgbòho wọlé. Àwa gangan níjọba, àwa gangan ní ìjọba.
Àwa gangan ní ìjọ tó ń sọ yẹn. Tó bá sọ pé èèyàn wà nínú ìjọ ẹ̀mí mímọ́, bí akíní kan Celestial kíní kan, ẹ mọ̀ pé Celestial yẹn kàn dá dúró. Àwọn ìjọ ẹ̀yẹn gangan ló mú ṣọ́ọ̀ṣì dùn ni. Ṣé ẹ mọ̀ ni? Àwa gangan níjọ. Ẹlòmíì ò gbọ́ Yorùbá. A máa sọ pé ṣé o mọ̀ pé ìjọba amúnimóògùn? Àwa gangan, èrò gangan tó wà, àwọn olórí wa, president, governor yẹn, àwọn gangan ní ọba. Àwa tá a jẹ́ ọmọ nílùú gangan ní ìjọ tó ń sọ yẹn. Ṣe ń ṣeré ni? Torí tá a bá dákẹ́, kì í ṣe pé bóyá àmọ̀kọ́ tá à ń ṣe yìí. Ìgbòho smart ju gbogbo yín, ọ̀gá yín ni ẹ gbà fún. Ìgbòho gbọ́n, orí ẹ pé. Ṣe ń wáìnì wá ṣá? Ìgbòho gbọ̀n, gbogbo sàkámàjẹ tẹ́ ń ṣe, Ìgbòho wise jù yín lọ. Bàbá yín ní Ìgbòho jẹ́ nínú game. Ẹ ti ṣí èrè, ẹ lọ play game pé kí Ìgbòho lè wọlé, kó lè pin ẹ̀ down. Níbo? Ṣẹ̀dẹ̀ rò pé ẹdúná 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 káàtì ẹ̀ sọ pé ó yá, Ìgbòho wọlé lẹ́nìí. Ẹ dárúkọ ọlọ́pàá ọ̀hún, ẹ dárúkọ state CID ọ̀hún, ẹ dárúkọ police station ọ̀hún tó bá fèsì Ìgbòho ná pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Àá, ṣé wọ́n àìní wa ṣá? Bá a fẹ́ kí nǹkan bàjẹ́, tó bá sọ, tá bá sọ fún yín pé a fẹ́ kí nǹkan bàjẹ́, àmọ́ nǹkan tá à ń ṣe. Tá a bá sọ fún yín pé a fẹ́ kí nǹkan bàjẹ́, àmọ́ nǹkan tá à ń ṣe, kó ní kálukú lọ calm down. Ah, tí Ìgbòho bá dé sí Lagos State, ẹ wá, èrò máa pọ̀ lẹ́yìn ẹ̀, kó ṣòun kan ló máa dárin. Èrò dẹ̀ ní pọ̀ sẹ́yìn ẹ̀, kó ó kéré jù, àwọn amúkọ Port Harcourt dání, catapult àbí kí náà pè catapult ọfà. Ó wá kéré jù pé ó yá lẹ́nìtì, a máa mú catapult dání, kọ́lọ́pàá yìnbọn, káwa náà ta catapult. Ṣé ẹ̀ wáìnì wá ṣá? Ṣé dem fit wait? A sọ pé àfẹ́ problem. Àwa tá a rọra dákẹ́, àmọ́ nǹkan tá à ń ṣe. Ẹ wá, ẹ wá, kò ń ṣe pé bóyá Ìgbòho mọ̀ nǹkan tó ń ṣe. Ìgbòho ń ṣọmọwọ́ orí Ìgbòho pé gan. Ìgbòho smart, Ìgbòho ti ń ṣègboro kí gbogbo ẹ̀yin wìrìwìrì iṣẹ́ tó dé. Ẹ wá rò pé lọ́pọlọ, ẹ fẹ́ lo ọpọlọ tẹ́ ẹ lòkùn fún Abíọ́lá. Abíọ́lá nìyẹn, ọpọlọ wọn, category brain wọn lè má gbé ńgbà yẹn ni. But Ìgbòho tó máa yín play game Yorùbá Nation, ah, ikú bọ́mọ rí ọmọ òfúnra. Ọ̀nà tọ́lọ́run máa gbà yọ sí anybody, mi ò ní sọ yẹn bí. Ẹ àwa gangan ní ìjọba. Tó bá sọ pé federal government, we citizens are the federal government they are talking about. Yes, àwa gangan ní ìjọ yẹn. Tí ò bá sí ìjọ, kò sí ọba. Yes, tí ò bá sí ìjọ, kò sí ọba. There is no ọba tí ò bá sí ìjọ. Igi súnmọ́gi lẹ́yẹ ṣe ń fò. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ má yẹ ká dára wá láàmú. Ariwo kọ́ ni music. Step tí Ìgbòho rọra take nígbà tó wà lé yẹn, ṣé kò affect campaign ọdún yìí ni? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí kú. Ẹ gidi kan, ẹ wá lọ, ẹ kó DSS lọ lé ẹ. Ẹ dẹ̀ rò pé bẹ́ẹ̀ náà ló máa mọ. Ẹ rò pé àwọn èèyàn tẹ́ máa tẹ́ padà nù yẹn náà, bẹ́ẹ̀ ṣe máa pa wọ́n sàrà nìyẹn, àbí? Mi ní sọ̀rọ̀, but I'm telling you people now, there's nobody they arrest. Gbogbo ọmọ Yorùbá, kẹ́ ẹ máa gbọ́. Ẹ má yẹ kán gba ẹ má yẹ kán gba yín o. Ẹ má yẹ kán gbowó lọ́wọ́ yín báwọn fẹ́ lọ release anybody o. Kò sẹ́nì kankan tó fẹ́ release, kò sẹ́nì kankan tó arrest. Àṣírí lẹ gbọ́ yẹn. Nígbà tó arrest àwọn tọ́pa àwọn àdùgán lé, tọ́pa àwọn àdùgán lé gbòóngbà yẹn, gbogbo wa la morúkọ àwọn tó kó lọ. Kọ́ra Alhaji Emir, kọ́ra Dúdú, kọ́ra Omíyalé, kọ́ra Délé, kọ́ra Lady K. Ṣé ẹ̀ wáìnì wa ni? Tó bá sọ fún yín pé omi ń jó, iná ń jó lórí omi, ẹ jọ, ask for the evidence. Mo fẹ́ enlighten yín. Tó bá sọ fún yín pé iná ń jó lórí omi, gbogbo ọmọ Yorùbá, ẹ máa try kẹ́ ẹ máa béèrè pé ẹ lọ kérú ẹ̀ wá. Sàkámàjẹ ni ayé àdá Samuel na just sàkámàjẹ. There is nobody they arrest now. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ ìyàwó ilé tó sọ pé ọkọ òun ò ṣe dáadáa, ọkọ òun ò dáa. Kò yé yín now? Ọkọ ẹ ò dáa, ó wá sá lọ sílé bàbá ẹ, ó wá wá láràárọ̀ sílé ọkọ yẹn, ó sì wá expect pé kó máa fún ẹ lówó oúnjẹ lójoojúmọ́. Ẹ jọ, ṣó possible ni? Wá ìtọ́rọ̀ Onítìrí bá ti ṣẹlẹ̀, tẹ́ ẹ wá máa dárúkọ Ìgbòho káàkiri, tẹ́ ẹ bá sunkún káàkiri gbogbo social media. Wetin dey happen? Na by force? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìyá Onítìrí sọ pé, "Ah, mo ti lọ sọ́dọ̀ pé Elizabeth o, mo ti gba declaration, mo ti ṣe gbá, mo ti ṣàwo." Then wọ́n ní Yorùbá máa ń sọ pé ẹni bá rán ní iṣẹ́ là ń bẹ̀rù, àbí? Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ṣé mo ṣe mistake ọ̀rọ̀ yẹn ni?
Yorùbá máa ń sọ pé ẹni bá rán ni iṣẹ́ là ń bẹ̀rù, àkì ń bẹ̀rù ẹni tá a jẹ fún. Dẹ́n ìyá Onítìrí tó rò ó lọ nìyẹn ló lè rán yàn jáde. Tó bá sọ pé ó yá, ká tiẹ̀ wá gbà pé lóòótọ́ náà tiẹ̀ wá arrest àwọn èèyàn ní bẹ̀rẹ̀ ẹ̀hún ní Aláùsá, can't Onítìrí face his own challenges? Ṣé Ìgbòho ló rán yín lọ síbẹ̀ ni? Wetin happen? Kí ló dé tọ́lẹ̀ wá pariwo ẹ Ìgbòho, Ìgbòho? Àwọn wèrè kan wá ń sọ̀rọ̀ ẹ ṣé ẹni tó bá sọ pé ẹ kì í ṣe Sunday Ìgbòho má dá sí ọ̀tá Yorùbá dé abẹ́ tí ṣí èrè. Tá lọ́tá Yorùbá? Tá lọ́tá Yorùbá nínú ẹ̀yin tẹ́ sọ pé Ìgbòho kò jẹ́ nǹkankan, èmi àwọn làwọn lè ṣe? Wọ́n dẹ̀ káwọn ọmọ wọn lọ ṣọdún eégún láláùsá. Ṣé bí Ìgbòho ṣe ṣọdún eégún kiri nìyẹn nígbà tó wà nílé ni? Ọmọ Yorùbá, try man na dey open her eyes. Ẹ máa lajú yín dáadáa kẹ́ tó follow èèyàn. You have to be very very smart on this game. There is a big lie lórí ọ̀rọ̀ Aláùsá. Kò sẹ́ni kankan tó arrest him bẹ́ẹ̀. If it is anybody, can come outside and bring the evidence. Èmi Saheed Ire mo sọ bẹ́ẹ̀. I'm talking for the others. Yes, mo ń gbẹnu àwọn agbófinró kan sọ̀rọ̀, mo ń gba ẹnu àwọn agbófinró wa tó ń jẹ́ ọmọ ọkọ kan sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Kò ní bàjẹ́ fún wọn. There is nobody to arrest. Wọ́n sọ fún wọn pé, "What are you doing here? Everybody should park." Wọ́n ti snap generator yẹn, ó níbi tó kó lọ tó snap ẹ̀. Àwọn workers, civil servants làwọn tí wọ́n yà tó sọ pé wọ́n arrest, tó black ojú wọn yẹn. Àwọn civil servants Ìkẹjà ni. Mo mọ àwọn méjì ń bẹ̀. Tẹ́ bá fa gbùrùgbùrù afagbó, màá lọ láàárọ̀ la màá lọ point àwọn méjèèjì jáde. Mo mọ àwọn méjì, mo mọ àwọn méjì. Ọmọ Aláùsá lè wà là wa, ọmọ Aláùsá wa ti tajà lójú títì pa anybody. Street làwa ti ṣe dàgbà. Yes, mo lè lọ point àwọn méjì láàárọ̀ ọ̀la nínú àwọn tó ń ya fọ́tò wọn yẹn. Kódà picture aṣọ yẹn, aṣọ kíní tó wọ̀ yẹn, picture yẹn wà lọ́wọ́ mi níbi tó bọ́ sí ìyálà ya ìnàdé wáìn mi. Èmi tẹ́ pé mo máa ń farabalẹ̀ gba investigation kí n tó dá sọ̀rọ̀ ni. Ẹ rí i pé mi ò dá sọ̀rọ̀ gbogbo bó ṣe ń pariwo pé ẹ kìnìún kan ṣe gbá, kìnìún kan ṣe àwọn, mi ì dá sọ̀rọ̀ ìyá Onítìrí occupation àtàwọn tó arrest, torí pé mi ì tí ì gbá confirm investigation kí n tó sọ̀rọ̀ síta. Mi kì í sọ̀rọ̀ anyhow. I'm not a fool and I'm not a blogger. I'm a musician and I'm a traditional businessman. Sometimes I'm a farmer. Mo kàn ṣe farmer láti cash cruise ni. I have job. Mi ò kì í ṣe ọwọ́ tó dilẹ̀ lèṣù yálò, èṣù ò lè yọwọ́ tèmi lò. I have job and I have money to invest all of them. I don't beg. Débi pé màá jókòó, màá máa ṣe plugger wèrè kan. Ta ló rán plugger òṣì? Ta ló ní plugger òṣì? I'm not a plugger. I'm a musician, but I stand for Igboho because inú rẹ̀ tó ní kò mọ Ìgbòho mọ̀ yí pé Ìgbòho mọ̀ pé ọmọ Yorùbá burú. Inspiration, human feelings, cares and standing and the power and the knowledge and understanding ló sún Ìgbòho dé inú Yorùbá Nation tó dá sí yẹn. I'm crying báwọn èèyàn lè rọ́bì, àwọn èèyàn lè jáde, wọ́n lè máa rubbish má nìyẹn. Ẹni tó lè withstand bàbá Facebook wá sọ everybody da da mouth mouth. Ẹ bá rẹ lómi tó ṣẹnu tán Facebook, tó bá pàdé Ìgbòho wọn náà, wọn wà sáré. Tó bá pa, mo fi Ọlọ́run bá búra, tó bá pàdé Ìgbòho wọn náà, wọn wà sá. No, kó tiẹ̀ pàdé last yaro ilé Ìgbòho, you go run their father. I know what I'm talking. I know what I'm talking. Ó lè máa yẹ ẹ̀yin tẹ́ wà lórí media dáadáa dáadáa, ẹ kàn lè máa gbọ́ Ìgbòho, Ìgbòho, kẹ́ ẹ rò pé bẹ́ẹ̀ náà ló ẹlòmíì. Bàbá alákùbàbà ẹ̀ ò lè fèsì Ìgbòho lórí ìdúró báyìí. I know what I'm talking. Ẹ àwa fẹ́ so lóore dìbì. Mo ti mọ̀ pé báyé ṣe rí nìyẹn. Òun lè kí n farapamọ́ nígbà kan. Mo á bẹ̀ sí ń tẹ̀lé Yorùbá Nation díẹ̀díẹ̀. Mo bẹ̀ sí ń tẹ̀lé wọn. Eléyìí máa jáde, ee, Ìgbòho ni. Mo mọ̀ pé lọ́ ló ń pa o. Ìgbà yẹn wọ́n sì máa ń fún wọn lówó, ó sì ń yọ owó, ó sì ń yọ owó káàdì, ó ń yọ owó gbogbo ẹ̀. Á Ìgbòho, bàbá wa ní ká kí yín o. Wèrè mọ̀ gbòórí o. Ah, daddy wa ní ká ṣe kíní kan o. Ìgbà tí Ìgbòho, ìgbà tọ́lọ́run wá, ìgbà táyì iṣẹ́ rí àtòrí kan ṣèkọ́ lọ lọ́wọ́n ọba tọ́lọ́run ò bá tí ò bá ń ṣe.
Ìgbòho sọ̀rọ̀ kan. Ìgbòho ní Ọlọ́run ló fi wọ́n sí Benin Republic. Yes, it's truth. Ọlọ́run ló fi Ìgbòho pamọ́ sí Benin Republic, torí pé tí Ọlọ́run ò bá fi wọ́n sí Benin Republic ń bẹ̀ yẹn, wọn ò ní mọ ọ̀tá, wọn ò ní mọ ọ̀rẹ́, wọn ò ní mọ amọ́niṣe ni, wọn ò ní mọ àfàìmọ́niṣe ni. Ọlọ́run ló keep Ìgbòho síbẹ̀ yẹn. The man name can never useless. I will be proud on him forever and ever. July 1st, I will be celebrating the day. Yes, mo ti bọ́lọ̀ ń dá májẹ̀mú. Every July 1st, màmá ṣe concert yẹ lọ́jọ́ tí orí kó májàsọ́lá yọ. The man is a good man. He has a good heart. Irú èèyàn bẹ́ẹ̀ là ń fẹ́ láwùjọ. Kò ń ṣe àwọn olórí burúkú, àwọn motherfucker killers. Kì í ṣe àwọn. Ó ní human feelings. Human feelings ló sún Ìgbòho dénú Yorùbá Nation. Tó bá yẹ pé wọ́n rí nǹkan tí tó bá yẹ pé wọ́n mọ value ara wọn gangan ni, kò yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá Nation. I'm very sorry to say this because Yorùbá deep gan. As in, ẹ wo, mo fẹ́ sọ fún gbogbo ayé lálẹ́ mi, I am Saheed Ire. Mi ò ṣe Yorùbá Nation torí ọmọ Yorùbá o. Mo ṣe Yorùbá Nation torí Sunday Ìgbòho. Tẹ́ bá fẹ́ gbọ́, kẹ́ máa gbọ́. Èmi ṣe Yorùbá Nation torí ọmọ Yorùbá kẹ̀? You die, you die for nothing. Mo ṣe Yorùbá Nation torí Sunday Ìgbòho ló yẹ kí n dúró sí Yorùbá Nation. Nothing, nothing. I have business, you know me now. Kò dìgbà tí n bá ń sọ. Mo ṣe Yorùbá Nation torí Sunday Ìgbòho ni. Mi ò ṣe Yorùbá Nation torí ọmọ Yorùbá, torí mo mọ̀ wípé máa lọ, mò ń wẹ̀ yẹn, máa lọ, mò ń wẹ̀ yẹn, mo mọ̀ pé wọ́n máa padà sá. Mo ti mọ̀, mo ti mọ̀ wà láì. Abeg, I want to beg Ìyá Onítìrí to stop all this. Tell your people to stop, stop. Tell your people to stop, stop, please. I'm begging, I'm begging Ìyá Onítìrí. Tó bá jẹ́ pé reality náà arrest èèyàn ń bẹ̀ yẹn, mo fẹ́ jí yín bí tẹ́ ẹ sùn sí gbogbo ayé. Ó yẹ ṣé Ìyá Onítìrí ò mọ nọ́mbà Ìgbòho ni? Tó bá ti yẹ kó nídìí help wọn. Ah, brother mi o, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ o, ọmọ rẹ̀ ti sọ bẹ́nu o. Ìgbòho ṣá, àwọn ọlọ́pàá ti ká àwọn èèyàn tí mo ní kán lọ kọ́ tiẹ̀ lọ try. Èmi náà ní kémi náà try ni o. Ah, ẹ̀gbọ́n mi o, ah, àbúrò mi o, ah, ọ̀rẹ́ mi o, jọ̀ọ́ ṣàánú mi o. Báwo la ṣe máa gba àwọn people yìí sílẹ̀ o? Kò ń ṣe pé àwọn ajá wa máa gbó lórí Facebook. No, no. I just want to tell you people, it's a lie, it's a lie. There is nobody to arrest. Wọ́n plan ẹ̀ kí Ìgbòho lè wálé àbí kó lè dá sí something tó máa fi tẹsẹ̀ wọlé sódà àwọn aráyè hook ẹ̀ mọ́lẹ̀, wọn ò ní jó mo lọ mọ́. That's politics game. They are expecting Ìgbòho now before election anyway. Òun ló fà á tí ẹ fi rí gbogbo everybody tó fi ń blast Ìgbòho, tó ń sọ̀rọ̀ sí, torí wọ́n ti mọ̀ yí pé Ìgbòho lè bínú, ìbínú yẹn dẹ̀ máa fẹ́ tì í wálé sódà wọ́n lè ráyè hook ẹ̀ down. Ìgbòho bínú. Whatever any name you call Igboho, Igboho was not even angry with anybody, because Igboho is not your mate. Igboho is not, the shoe of Igboho is not your leg size. Ó jura wọn lọ. Igboho mature, olórí ni, jagunjagun ni, ẹni tó gbọ́n ni. Ẹni tó bá ń jagun máa gbọ́dọ̀, ó gbọ́dọ̀ gbọ́n, ó gbọ́dọ̀ wise, ó gbọ́dọ̀ wise. The wise game yẹn náà ni Igboho wá máa wọn play lẹ́ni. Wọ́n wá anyway torí pé wọ́n ti gba contract yẹn láti mú Ìgbòho. Wọ́n ti gba contract yẹn náà. Kò sẹ́nì kankan tí wọ́n arrest ní Aláùsá ń bẹ̀ yẹn. Yes, nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, a lot of àwọn agbófinró wọ́n testify sí dànùdànù. So tẹ bá wá plan àwọn nǹkan tẹ kó wọn sí prison, no, ó likely kọ́ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, kọ́ wá padà lọ ya àwọn kan ní prison pé ẹ gbọ́, ẹ lágbájá, ẹ ṣé kìí ṣe Yorùbá Nation ló gbé yín débí? Ṣe bí occupy wọ́n lè ṣe. All is a plan game and the game is over. We say no to lies and we say no to fraud. Yes. Tá bá nídìí kan, máa tọrọ normal ní, kì í ṣe pé ká máa parọ́ pé ẹ a fẹ́ lọ bail ẹnìkan. Àwọn tó gbà wá, mo mọ̀ kí wọ́n ti máa fi jẹun lọ́wọ́ àwọn mugun wọn sìn. Mo mọ̀, I know, wọ́n ti máa fi jẹun. Ẹ a fẹ́ wọ́nà bá ṣe máa gbà wọ́n ní o, any amount kẹ́ support wa o. It's a lie. I want to tell you, my people, Igboho people, there is nobody they arrest in Alausa. All is a lie. Tell them, ask them to provide their name, their reality pictures.
Before you make attempt, because before you make any step to anybody, I'm telling you people, Igboho Òòṣà, I love him. I love Yorùbá, but Yorùbá dangerous. Yorùbá, inú mi dùn, mo appreciate pẹ̀lú bí mo ṣe rí i pé àwọn Yorùbá turn up sí Ìgbòho dáadáa dáadáa. People love him and people still stand with him. I thank you so much. But àwọn tó pera wọn, most of àwọn tó pera wọn l'agitator yìí, they are not agitate kankan. I'm telling you, they are not agitate kankan. It's just aggregate for our pocket. Let me use our, don't let me use their, because tí bá sọ pé their, kò ní dùn dáadáa. They are just aggregate for their own pocket. How many one of them tó ti dé láti Benin tó ti ṣá Ìgbòho l'account number ni àbí kò s'account number? Bí mo ṣe lọ gbà account number ọmọ yẹn kò dáa. Bros, daddy, mommy, we cannot deceive ourselves. There is nothing, there is nothing, there is nothing in this life. All those people, they are just lie, they are liar. Ìgbòho wà ń bẹ̀ yẹn. Tẹ́ bá mọ nǹkan tójú ẹ̀ rí, kò sẹ́ni tó lè sọ síta, torí gbogbo àwọn tó ti gbowó lọ́wọ́ ẹ̀ tó ti tàn jẹ, wọn ò ní fẹ́ kán já sí step yẹn. Kò sẹ́ni tó kó ní, kò sí ẹni kankan, kò sí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, kò sí ẹni kankan tó kó ní Aláùsá. So kẹ́ni agitator stop láti máa fi yẹn ṣe topic. Tó bá dẹ̀ wá sọ pé ó yà o, ẹ ẹ irọ́ ni Saheed pa ẹ, wọ́n kó wọn ọ̀gá. Tó bá kó wọn, eléyìí tó máa fi gbó bí ajá lọ gbà wọn. Má dárúkọ Ìgbòho. Ìgbòho kọ́ ló ní kọ́ kó wọn, kò jù báyẹn lọ. Ẹ wo ibi tán yìí mọ́ ṣé wọ́n sọ fún Ìgbòho wọ́n fẹ́ lọ ṣe occupy ni. Wọ́n débẹ̀, wọ́n kó wọn. Àwa yìí ò mọ̀. Àwọn ọlọ́pàá ló ṣe ń pè wá pé a ṣe fẹ́ wá ṣe Yorùbá lè ṣe ẹ̀ sọ fún wa ni. Àwa yìí ò mọ̀. Báwo ni Ìgbòho ṣe wá fẹ́ set wọn up pé kọ́ lọ kó wọn? Ṣé ó jọra wọn ni? Ṣọ́rọ̀ nìyẹn, ọ̀rọ̀ náà sọ yẹn. Wọ́n tún mú blackmailing wá. Kò sí blackmailing tán ṣe fún Ìgbòho tán. Wọ́n mú blackmailing wá náà, àbí ṣèbí ojú gbogbo náà lórí. Wọ́n rò pé orúkọ Ìgbòho máa bàjẹ́ ni, bọ̀ orúkọ tọ́lọ́run bá ti so pọ̀ ni mọ́ orúkọ rẹ̀, orúkọ Ọlọ́run sì rèé, kò ní bàjẹ́ láéláé. God is wonderful, power of power. Ah, ọmọ, glory to glory. Ọlọ́run ọba ó tóbi gan o, Ọlọ́run tóbi gan. Gbogbo eré tán sá, gbogbo ìkà tán ṣe, gbogbo ìwà ìbàjẹ́ tán wù láti bà orúkọ Ìgbòho jẹ́ is just a lie. And the second one, Chief Sunday Igboho told me to speak out. Ẹni tó bá fẹ́ tajà lórí social media, tó bá ní business tó ń ṣe, bóyá bí irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí báyìí sìn, kò sí anybody tí Ìgbòho rán kó wá ta anything o. Bóyá ẹnìkan pera ẹ̀ láàfà ẹ̀, òun mọ̀ Ìgbòho, irọ́ ló ń pa o. Tẹ bá fẹ́ bá dòwò pọ̀, àní kẹ má bá dòwò pọ̀ o, bọ̀ ẹ má yẹ kán fi orúkọ Ìgbòho gbá yín o. Ẹni tó bá fẹ́ ta market ẹ̀, tí market ẹ̀ bá da, fine, ayé abara bọ̀. Ẹni tó bá ti ń sọ pé ẹ Ìgbòho gan mọ̀ mí, ẹ ọjà yẹn gan, Ìgbòho gan mọ̀ pé mò ń ta, irọ́ ni o. Ìgbòho was not send anybody to sell any market o. Ẹ ń bá polówó ọjà mi, ó wù mí ni o, business mi ni o. Tí ẹ̀kọ́ bá ti wá sọ pé ẹ òun kìíní kan, bóyá babaláwo of Yorùbá land, ẹ ọpẹ́lọpẹ́ Ìgbòho lòún dúró fún, ó wá ń gbowó lọ́wọ́ yín, Ìgbòho rẹ̀ nìkan kan ṣe o. Ṣàṣàlẹ́ni tó ń pariwo pé òun mọ̀ Ìgbòho lórí social media tí ò mọ̀ Ìgbòho o, tí ò bá sọ̀rọ̀ rí o. Gbogbo yín, mò ń sọ fún yín báyìí o, kẹ́ ẹ lọ notice o. Ẹni bá ń talẹ̀ talẹ̀ fẹ́mi ara ẹ̀ ní o, Ìgbòho kọ́ ló ránṣẹ́ o. Ẹni bá ń ta ewé, ó tewé fẹ́mi ara ẹ̀ ní, Ìgbòho kọ́ ló ránṣẹ́ o. Ẹni bá ń tó ojú, ó ta ojú fẹ́mi ara ẹ̀ ní, Ìgbòho kọ́ ló ránṣẹ́ o. Ẹni bá ń tẹsẹ̀, ó tẹsẹ̀ fẹ́mi ara ẹ̀ ní, Ìgbòho kọ́ ló ránṣẹ́ o. Ìgbòho rán anybody pé kó ta nǹkan kan o. Now, torí àwọn 419 ni mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Torí àwọn 419 ni mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Tó bá lẹ́nikẹ́ni, torí wọ́n gbáyà kan ní 2 million. Ìyá yẹn dẹ̀ sọ fún mi pé torí pé ẹnìyẹn dárúkọ Sunday Ìgbòho lòún ṣe sọ pé kó bá òun ṣe nǹkan. Ọlọ́run náà ló máa mú wọn ṣèbójú wọn fọ́n. Mo sọ́ọ̀rì láti sọ bẹ́ẹ̀, mọ́mì wa náà ni wọn, kò yẹ kí n sọ bẹ́ẹ̀ sí wọn, but Ọlọ́run ló fẹ́ mú wọn torí ẹnu náà like.
Ẹni ẹ ti kákun sọ́run, ti kó gbogbo ẹ̀ sọ́run, ó gbá wọn clean. Bó ṣe ń dárúkọ Ìgbòho yẹn, Ìgbòho rẹ̀, anybody kó ta anything o. Ẹ tó bá ti wá polówó ọjà, ó polówó ọjà fẹ́mi ara ẹ̀ ni o, including anybody ni o. Sell your market. If your market good, people will buy it. But and I will advise the man to stop talking about Ìgbòho, láti máa parọ́ mọ́ Ìgbòho, láti máa forúkọ Ìgbòho yangàn so that a lè rí customer. Mo fẹ́ pe gbogbo yín ṣàkíyèsí o. Mo ń ta ọṣẹ traditional soap. Ìgbòho kọ́ ló ní kí n ta traditional soap o. Mo mọ̀ ọ́ pa ẹ̀ ní o. Tó bá lẹ́ni tó sọ pé òun babaláwo, he just babaláwo for himself ní o. Ìgbòho was not send anybody to sell any market for you people. So if it is, tẹ́ bá ti di pé scam wà nínú nǹkan tẹ́ni ń sọ, ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, ẹ sá o. Tẹ́ bá dẹ̀ di pé nǹkan tó dáa ni, nǹkan tẹ́ lè rà ni, ẹ kàn fi díẹ̀ owó kékeré test ẹ̀. Tó bá yẹ kó máa gbé lọ ni, kó gbé yẹn lọ, sódà kò ní pa yín lára. Please and please and please, ẹ má yẹ kẹ́ni kankan fi Yorùbá Nation fraud yín o. Ẹ̀hẹ́n. Mo kàn sọ eléyìí on behalf of Chief Sunday Igboho. Mo dẹ̀ sọ láti kẹ́ ẹ ṣàkíyèsí, kẹ́ ẹ notice, because mi ò fẹ́ kí ìdí tí mo fi sọ̀rọ̀ yìí, ẹ má bínú, torí pé mi ò fẹ́ kí ẹnìkan ṣá lọ bà orúkọ ọmọ ọlọ́mọ jẹ́, nítorí pé orúkọ tó ti dáa ni, orúkọ tí ayé gbọ́ ni, orúkọ tí ayé dẹ̀ ń fẹ́ dẹ̀ ni. Kẹ́nìkan má wàá lọ fi orí burúkú tiẹ̀ kó má lọ fi affect ẹni ẹlẹ́ni. I wish you best of luck, whatever anybody you follow. I'm real and some people can real, but make sure the product they are selling for you is real. When you use it, you see that, ah, omo, this one is a lie o. Bros, carry your leg, run o. That's all.